Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìwà bálákà gọ́sọ̀. Ọmọ tìyàwó àbájì. Sàṣìlẹ̀ kan ní ọdúnbádúbá. Ìwọ ni mọ́kímọ́kí. Àkànní sàṣì nínú márùwé. Gbogbo mo ṣe lápapọ̀ ọ̀pọ̀ kí yín. Ẹ kú àdótì ẹbí méjèèjì. Ẹbí yìí wà lábàá sùúrù máa Àlàbí Adé. Tó dẹ̀ ní bàbá ìyàwó. Ìdúró mi bí lẹ́nu. Ẹbí méjèèjì mò ń dúró fún. Àwọn òyìnbó mi ò gbọ́ wọlé. Agbára ni wọ́n sẹ́ni ìwà wọlé máa rọra. Àlùkò gbogbo ilé ẹ̀kọ́ ẹ̀ wálé. Torí ẹ̀rọ nípa àṣùwà àjíwá. Wọ́n ṣíwájú àìdé òní ìhùwà àjọ ṣe. Sáṣílẹ̀gà àkànní sàṣì ìlànà. Olórí ti sí ìlú mi. Àyẹ̀wò bẹ́ẹ̀ bá yẹ ẹ̀ẹ́dà òun burúkú ẹ̀ máa yọ ọ̀rùn wọn ṣe ni. Wọ́n ti sọ̀tẹ̀lẹ̀ tẹ́lẹ̀ nínú orin tó ré kọjá. Ẹni Ọlọ́run fẹ́ lọ́wọ́ ènìyàn fẹ́. Ẹ máa yọ́nú sí wa. Àpàtọ́mọdé yọ́nú sí wa o. Ọkùnrin yọ́nú sí wa. Obìnrin yọ́nú sí wa o. Ẹni máa yọ́nú sí wa o. Ó ṣọ́ọ̀jù ìyọ́nú Ọlọ́run ọba. Ìyọ́nú Ọlọ́run ọba. Ìyọ́nú Ọlọ́run ọba. Ìyọ́nú Ọlọ́run ọba. Òun náà máa rí. Ẹ máa yọ́nú sí wa. Ẹni máa yọ́nú sí wa o. Ó ṣèjì ìyọ́nú Ọlọ́run ọba. Ìyọ́nú Ọlọ́run ọba. Ìyọ́nú Ọlọ́run ọba. Ìyọ́nú Ọlọ́run ọba. Òun náà máa rí. Àánú mo rí bá abẹ́rẹ́ ní ìrántí.
Without wasting much of our precious time, my name is Benson G of Africa, the co-host of today's event. I'm about to hand over the microphone to Baba himself, the Oluwaye of Fuji, the music gangan, the Fuji gangan.
Ṣọmọ àjìnà fún ẹjẹ. Bá a bá fẹ́ràn ara ẹni, níjọ́ tí ìwúrẹ́ ẹ̀ máa kàn wá, kó ní kálukú ká dúdú. Èèyàn tó bá rí ẹrú ọjọ́ ìní tí ò bá dúdú, ẹ fílẹ̀ lẹ̀, ẹ jẹ́ kó máa ṣe tiẹ̀, ká máa ṣe tiwa. Èèyàn bá ṣe é níkà, bó o bá sọ̀rọ̀, ó kì í ṣọ̀dẹ̀. Ó bá fẹ́ lẹ́nu wa rẹ̀ ò bá fọlọ́run bá ní. Kí la fi fẹ́ ni Ọlọ́run yí wọ́lá? Ẹni Ọlọ́run ọba alábùkù. Ẹni Ọlọ́run ọba àríwọ̀sí. Àtàbùkù àti wọ́sí. Irinṣẹ́ tó mú ní dání ọmọ kọ́lá òní àwọn àga sí. Yíwá ó sún mi. Mi ò ríro. Ẹ bá ń pe Násírù Bello. Àìlá Adé kó súnmọ́ mi. Àwọn méjèèjì lọ́kàn mi gbọ̀ngàn etí inú. Násírù Bello Àyìnlá ìyẹn ṣàwọ́ mi o. Àlàbí Àjíbọ́lá ó ṣọmọ mi. Pàtí méjèèjì yìí kọ́ mi. Ó kàn mí gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀. Mo wá dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ ọba. Arúgbó Ìṣọ̀lá. Ó ṣeré fáìlà. Àyìnlá mi wá ìdí èkó magẹ́jì. Ìgbà kan, ẹbí ní sàrẹ̀ mu, ó ṣeré fọ́mọ ẹ̀ Síkírù Àyìndé bá rí síta Adéyínká. History ó repeat ara ẹ̀. Ọmọ ọ̀gá ẹ̀ ní Dàpọ̀. Wá sí látúmi. Wá sí látúmi. Ọmọ mi. Láti ìlú Kánádà. Ọmọ mi wá sí lá. Àríkẹ́ ẹ̀rí Ọlábísí. Ayé gbogbogbogbo. Ayé ṣaṣaṣaṣaṣa. Wàsílà, wọ́n ti ẹ̀fẹ́ mú kọ̀rọ̀ wọ̀ sí, wọ́n fi kàn mí. Nítorí wá sí láti mi ò fi bínú. Ṣùgbọ́n mo dúpẹ́ fọlọ́run ọba bí ó ṣe wáyé. Àyìndé ló wá sí ìwà bá bí. Wàsílà, nínú ẹ̀ àgbọ̀n àyà gágágágágágá. À ń ṣe tiwọn náà ní ìrọ̀rùn. Wàsílà, ìlú Kánádà ló wà, wàá bá dùn wá sílé. Jíbọ́lá lọ́rí, àìmọye èèyàn ní o. Wípé àjọ lájọ ṣe o, àjọ lájọ ṣe. Àjíbọ́lá, wọ́n máa ń sọ oríṣiríṣi. Wọ́n ní Wàsílà Àyìndé, wọ́n ti fẹ́ wà á sí láàrí. Wọ́n ló fọ́ bàbá Pasuma Àlàbí. Iṣẹ́ yìí pa aládùúgbà kẹ́ ẹ ṣọkọ ọmọ yín. Olúwa yóò ní ìbùjì aráyé burú. Ṣùgbọ́n bẹ́ẹ̀ mi ò tiẹ̀ rí o, ó sún mi. Mi ò rí o. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ táyé máa rí ló yẹ ká máa fèsì sí. Èébú táwọn èèyàn pọ̀ láti máa bú mi jù. Òun ni kọ́ pè mí lálágbé o, kọ́ pè mí lálágbé. Ẹlòmíì, alálágbé ni, alónílù ni, alẹ́ àwọn alágbé. Èmi ò kì í ṣe alágbé Àyìndé o. Wàláì, mo dúpẹ́ fọ́lọ́run. Wàsíù mi Àyìndé o. Ọba Fújì tó lò gbà o. Alábí. Bá a bá jẹ kó àtẹ́ríjẹwé. Olúwa ṣayé rẹ̀ ó jẹun.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.